Ìkúnlẹ̀ abiyamọ o, èèmọ̀ màrè o, kọ́lọ́run ó ṣàánú kó wá wá o. Àwọn ajínigbé wọ́n ti jí arábìnrin kan gbé o tòyúntòyún. Bí kẹlẹ́dùmarè kó má jẹ́ ká rárìn fẹsẹ̀ sí, ká má sì rìn lọ́jọ́ tí ebi ń pa ọ̀nà, ká má sí nílé lọ́jọ́ tí ebi ń pa ilé. Arábìnrin Ògúnbùnmi òun náà ni ìròyìn ti gbé jáde o wípé àwọn agbébọn kan ni wọ́n jí gbé ní ìpínlẹ̀ Ògùn nílùú Abẹ́òkúta. Arábìnrin Ògúnbùnmi yìí náà ló kúrò ní ilé rẹ̀ tó wà ní agbègbè Òkè Láǹtóró nígbà tó rí wípé àsìkò ìbímọ òun ó ti tó o, ó dìgbà dàgbọ̀n, kódà ó di gbogbo ẹrù ọmọ pátápátá láti mórílé ilé ìwòsàn eléyìí tó jẹ́ ti ìjọba ìpínlẹ̀ Ògùn èyí tó wà ní Ìjàyè General Hospital. Ojú ọ̀nà àti lọ bímọ sí ilé ìwòsàn òun náà ni arábìnrin Ògúnbùnmi yìí ló gbé ìgbésẹ̀ o. Bí kò mọ̀ wípé ọwọ́ páńpẹ́ ajínigbé báyìí lòun náà bọ́ sí o. Àtàláboyún àtọmọ inú rẹ̀ tí ń rọbí, kódà títí kan ẹrù ọmọ làwọn ajínigbé ni wọ́n jí gbé lọ o. Èyí ló fi mú kí ọkọ rẹ̀ Ògúnbùnmi Látìfù ké gbàǹjarè síta. Nígbà tá a sì fọ̀rọ̀ wá Ògúnbùnmi Látìfù lẹ́nu wò náà ló ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ o wípé òun gba àtẹ̀jíṣẹ́ kan látòrí ẹ̀rọ WhatsApp òun tó fi ń tóun létí wípé wọ́n ti jí ìyàwó òun gbé. Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ yìí gangan gangan náà ló mà ṣẹlẹ̀ o. Níbi nǹkan bí ìyálẹ́ta mọ́ ọwọ́ ọ̀sán lójú mọ́mọ́ nílùú tó lọ́ba tó níjòyè. Kódà agbègbè Òkè Láǹtòrò yìí ló jẹ́ agbègbè tí àwọn ènìyàn ń lọ tí wọ́n ń bọ̀. Ọkọ̀ láláboyún yìí fẹ́ wọ̀ o láti lọ sí ilé ìwòsàn kó lè lọ bímọ nírọ̀wọ́-rọsẹ̀ kó tó di wípé kó sí páńpẹ́ wọn gbọ́mọgbọ́mọ. Àwọn àgbà ló bọ̀ tán ní ọwọ́ tó ń dunni èèyàn kì í tì í bọ̀ àpò. Èyí náà ló fi mú kí ọkọ rẹ̀ Ògúnbùnmi Látìfù kó bẹ̀rẹ̀ sí ní máa ké gbàǹjarè, kódà títí tó fi tó iléeṣẹ́ ọlọ́pàá létí. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn náà ni wọ́n sọ pé ọ̀rọ̀ náà dé etí wọn o. Ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Ọmọlọ́lá Odùtọ́lá, ó fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ o. Ó sì ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí wọ́n ti fi ìròyìn ọ̀hún náà tó létí, ló sì sọ fáwọn akọ̀ròyìn wípé iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti ń gbé ìgbésẹ̀ tó yẹ lórí irú ìṣẹ̀lẹ̀ láabi eléyìí. Ó ní kódà àfi bẹ́ẹ̀ ni wípé a ò rírú eléyìí rí ni o, ṣùgbọ́n kó bá máa fi dàbẹ́ ni wípé àfi ń dẹ́rù bọ́ ọlọ́rọ̀, àwọn tí ń gbé ìgbésẹ̀ lórí rẹ̀ táwọn sì ń wo ọ̀nà tí àwọn agbénipa yìí yan àwọn ajínigbé yìí o tí wọ́n fẹ́ gbà gẹ́gẹ́ bí wọ́n ṣe ń fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí ọkọ rẹ̀ Ògúnbùnmi Látìfù. Kédùmarè kó wá gbà wá kórí ó mọ́ ta kò wá, a má sì ṣìrìn láyé wa o. Àbí kí ni ká ti gbọ́? Arábìnrin tó ru oyún fódìdí oṣù 9 nínú òǹta òǹro ọjọ́ tí ò lè sùn tó wá jẹ́ àsìkò tí ìrọbí tó ń súnmọ́ tó ti súnmọ́ etílé láti bí ọmọ òun náà. Ǹjẹ́ a tẹ̀ nérò irú ìnira ibi tí wọ́n lè fi arábìnrin ọ̀hún sí? Ẹ wí pé àsìkò ìbímọ rẹ̀ ló ti tó. Ìdààmú àti ìfòòró báyìí náà ni ọkọ arábìnrin yìí wà o. Èyí náà ló fi mú kí iléeṣẹ́ ọlọ́pàá kí wọ́n tètè ké gbàjarè rẹ̀ síta. Kédùmarè kó wọlá ẹ̀jẹ̀ ọmọ tí ò tí ì nẹ́ṣẹ̀ kankan lọ́rùn yìí kó tú arábìnrin yìí lẹ̀ o. Ní ìpínlẹ̀ Ògùn náà bákan náà nílùú Abẹ́òkúta, ọmọ ilé ẹ̀kọ́ fásitì FUNAAB kan ó máa fò ṣánlẹ̀ ó máa kú o. Ayọ̀délé jẹ́ ọmọ 100 level ní fásitì FUNAAB tó wà nílùú Abẹ́òkúta tó ń kẹ́kọ̀ọ́ nípa Agricultural Economics and Farm Management. Òun náà ni ìròyìn máa gbé jáde o wípé ó kú sí ilé ẹ̀kọ́ ọ̀hún náà. Àwọn tí wọ́n jẹ́ ọ̀rẹ́ rẹ̀ àti pàápàá jùlọ àwọn tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ fásitì FUNAAB yìí ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fi ẹ̀rúnú wọn wọ̀n lórí bí Ayọ̀délé bó ṣe papòdà ní iléèwé wọn. Bí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ṣe ṣẹlẹ̀ gangan náà mọ̀rẹ́ o. Wọ́n ní Ìfẹ́olúwa Ayọ̀délé ni wọ́n gbé wá sí ilé ìtọ́jú aláìsàn tí máa ń wà ní àwọn ilé ẹ̀kọ́ gíga èyí tí wọ́n ń pè ní clinic. Ṣùgbọ́n tí àwọn akẹ́kọ̀ọ́ yìí tí wọ́n sì sọ wípé Àìmọṣẹ́ dójú àmì àwọn tí wọ́n jẹ́ olùtọ́jú aláìsàn tí wọ́n wà ń bẹ̀, òun náà ló fà ó tí ẹ̀mí fi bọ́ lẹ́nu Ìfẹ́olúwa Ayọ̀délé. Hey, kélédùmarè ó ṣàánú. Òbí sì ń bẹ nílé o tí wọ́n ń retí Ìfẹ́olúwa Ayọ̀délé tí yóò parí ìkẹ́kọ̀ọ́ rẹ̀, tí yóò sì kẹ́kọ̀ọ́ gboyè. Ìpele ọlọ́dún kan ló sì wà yìí tí wọ́n ń pè ní 100 level tí ìṣẹ̀lẹ̀ láabi yìí tó ti ṣẹlẹ̀. Sọ́jọ́ tó ti lọ sílé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní àbí ilé ẹ̀kọ́ girama, àbọ̀ ohun tójú rí kó tó di wípé ó dẹni tó wà ní ilé ẹ̀kọ́ fásitì. Ìṣàkóso ilé ẹ̀kọ́ fásitì yìí, wọ́n jẹ́ ó yé wa o wípé bí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ṣe ṣẹlẹ̀ gangan náà rèé, wípé Ìfẹ́olúwa Ayọ̀délé náà ló jẹ́ ẹni tí àrùn ikọ́ ife, ìyún asthma, tó ń bájà o. Lásìkò torí ìkọlù eléyìí tí kò jẹ́ kó rí òun náà ni àwọn tí wọ́n jẹ́ ọ̀rẹ́ rẹ̀, akẹ́kọ̀ọ́ ẹgbẹ́ rẹ̀, tí wọ́n sì gbé lóní dìgbàdìgbà wá sí ilé ìtọ́jú aláìsàn tí wọ́n ń pè ní kílíníkì tó wà ní ilé ẹ̀kọ́ fásitì FUNAAB ọ̀hún. Àwọn akẹ́kọ̀ọ́ wọn àtàwọn ọ̀rẹ́ rẹ̀ sọ wípé ohun tó bí wọn nínú jáì jùlọ òun náà ni wípé wọn ò tètè dá sí ọ̀rọ̀ Ìfẹ́olúwa Ayọ̀délé, nítorí pé ó kọ̀ láti ṣe ìpèsè àwọn káàdì ìdánimọ̀, ìyún àwọn ID card yìí tí wọ́n fún àwọn akẹ́kọ̀ọ́ ní ilé ẹ̀kọ́ ọ̀hún náà. Bí k'Elédùmarè kó máa ṣọ́ni ni. Ìfẹ́olúwa Ayọ̀délé kò lè mọ̀ láyéláyé wípé irú eléyìí yóò lè ṣe òun. Àìtètè dá a lóhùn yìí náà ló bí àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún náà nínú wípé ó fà á gangan tí Ìfẹ́olúwa Ayọ̀délé tó fi jáde láyé. Àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún náà sọ nínú ọ̀rọ̀ wọn o, wọ́n sọ wípé eléyìí ló máa jẹ́ ìgbà kẹta nínú rẹ̀ láàrin oṣù 3 jẹ́ wípé àwọn òṣìṣẹ́ elétò ìlera tí wọ́n wà ní kílíníkì ọ̀hún náà tí wọn ò náání, tí wọ́n sì ń ṣe bó ṣe wù wọ́n. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ ọ̀hún náà, Olúṣọlá Kẹ́hìndé, ó ṣàlàyé o nígbà tó ń bá wọn tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ ọ̀hún tí wọ́n ń fẹ̀hónú wọn wọ̀n wípé lẹ́yìn iṣẹ́ ìwádìí tónítóní tóun ṣe, òun náà ni àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ elétò ìlera tí wọ́n wà ní kílíníkì ọ̀hún náà ni wọ́n fi tó òun létí o wípé nígbà tí wọ́n máa gbé Ìfẹ́olúwa Ayọ̀délé wá, òun náà ni wọ́n ti gbé wá tó ti kú, ṣùgbọ́n tí àwọn ń gbìyànjú láti sa gbogbo ipá wọn ó lè padà sáyé. Kọ́lọ́run ẹlẹ́dàá wa kó ṣàánú gbogbo àwọn òbí pátápátá o. Òbí tó jìyà lórí ọmọ náà ni yóò jèrè ọmọ láṣẹ Elédùmarè. Fún ìròyìn síwájú sí àti àwọn ìtàn àdáyébá, ẹ má gbàgbé, ẹ like, ẹ subscribe, ẹ share, ẹ fi comment ṣọwọ́ sábẹ́ comment section. Ẹ má tún gbàgbé láti tẹ notification bells kó lè máa sọ fún yín lóòrèkóòrè tá a bá ti wà lórí àgbàgbé.